Ọ̀kadà ò kì í ṣiṣẹ́ o, pákó náà ni o. Èmi ò rí bẹ́ẹ̀ fẹ́ gun ọ̀kadà làlàyé ẹ̀, kò possible. Mi ò wọ́n pé o, mo láwọn èèyàn tó ń gun, èmi fẹ́ ra ọ̀kadà fáwọn èèyàn rí, mi ò rà mọ́. No, it is not the best way to empower anybody. Tí bá ti ń wo Yorùbá movies, nǹkan méjì ló máa ń strike mi. One, our stories are always very very rich, but presentation at times always very very faulty. Ẹyọ òfin kan tọ́lọ̀ ṣe tó ní direct consequence nìyẹn. Ó nìkan, ìwọ kò gbọdọ̀ pààyàn, kò sọ consequence ẹ̀. Ìwọ kò gbọdọ̀ bòrìṣà, kò sọ consequence ẹ̀. Ṣùgbọ́n ní èròǹgbà tèmi gbà yẹn pé àwẹ́ tí máa ṣe yẹn, ẹ máa bẹ̀rẹ̀ sí teach, máa di principal, máa ra 504. Ìyàwó mi náà tó bá parí grade 2, òun náà di headmistress, á ra Volkswagen, àpákẹ́sẹ̀ gbàrà àwọn àgbègbè ayé àlàáfíà. Federal Neuropsychiatric Hospital ní Yaba. Ọ̀rọ̀ pé à èèyàn kan ó ní skánská, there is a taboo around it lọ́dọ̀ wa ń bí. It is stigma. No, kò rí bẹ́ẹ̀ o. It's just ó jẹ́ kílẹ̀ ló pọ̀ ojú mi láti rí pé it's just a sickness like any other sickness.